So much tonight, possibly next week, if there is chance for that, we shall see on those numbers.
Ṣùgbọ́n nọ́mbà kọ̀ọ̀kan nínú Bíbélì tó jẹ́ máa gbègbè ibi tá a fẹ́ kà yìí,
This number from the Bible that is in line with the area we want to study from.
n ó sáré tọ́ka sí ní ìsìn.
I'll briefly run through them now.
One nínú Bíbélì ó túmọ̀ sí ìṣọ̀kan, unity.
One in the Bible means unity.
Two, ìyapa,
Two, means separation,
division or separation.
Division or separation.
Three, àjíǹde.
Three, Resurrection.
Four, èyí túmọ̀ sí the first creation, àkọ́dá.
Four, the first creation, The first creation.
Five, èyí túmọ̀ sí grace.
Five, That is grace.
Six, Satan
Six, Satan
tàbí àìtó èèyàn or his influence, ipa rẹ̀ lórí ayé ènìyàn.
The influence of Satan over one's life.
Seven, completeness or completion, wherever you put it.
Seven,
Perfection or beginning to an end. Ìyẹn ni seven.
That is seven.
Eight, new birth, ìbí tuntun.
New birth.
Nine, èso ti ẹ̀mí.
Nine, The fruit of the Spirit.
Number 10, òfin.
Number 10, Law.
11, ìdájọ́.
11, Judgment.
Number 12, agbára láti ọ̀run wá.
Number 12, Divine power.
Tàbí ìṣàkóso pẹ̀lú agbára.
Or controlling the power.
13,
13,
ẹ̀ṣẹ̀ tàbí ìṣọ̀tẹ̀.
Sin or rebellion.
14,
14,
ìgbàlà tàbí ìtúsílẹ̀.
Salvation or freedom or deliverance.
15, ìsinmi.
15, Rest.
16, ìfẹ́.
16, Love.
17, ìṣẹ́gun.
17, Victory.
18,
18,
bondage, ní kéèyàn wà ní ìdè tàbí kó gbé ènìyàn kan.
Someone to be bound.
19, ìgbàgbọ́.
19, Faith.
20, ìràpadà.
20, Redemption.
21,
21,
ẹ̀ṣẹ̀ tó ga jùlọ.
The greatest sin.
Ẹ̀ṣẹ̀, wọ́n sọ pé èèyàn wà ní ẹ̀ṣẹ̀ tó ga jùlọ.
Somebody is in the greatest sin.
22,
22,
ìmọ́lẹ̀.
Light.
Tàbí ká tú nǹkan sí gbangba.
Or something to be revealed.
Àti nǹkan sí gbangba.
Something to be revealed.
23,
23, Death.
ikú. 24,
24,
olú àlùfáà, priesthood.
The priesthood.
25,
25,
dídárí ẹ̀ṣẹ̀ jìnnì.
Forgiveness.
26, ìhìnrere.
26, Gospel.
Láti 26 yẹn mo fẹ́ jump sí 40.
From 26 I want to move to 40.
Torí àní fi bẹ́ẹ̀ nídìí àárín yẹn tàbí kí n sọ 27.
Because we need to miss so much this area, or better say I should tell you 27.
27 Ìyẹn dúró fún kíkéde ìhìnrere.
27. That means
pẹ̀lú àsọtẹ́lẹ̀.
With a prophecy.
Yes. So now number 40.
Number 40.
Tribulation or trial.
Tribulation Or trials.
Àwọn nọ́mbà tí mo tọ́ka sí wọ̀nyí, tí o bá jẹ́ ayáwó akọ̀wé, o lè rí ìkọsílẹ̀ nínú rẹ̀ dáadáa.
Those number I've mentioned. Five letters, you should have written some of them.
Ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí rẹ sí àwọn kan níbẹ̀.
Let me draw your attention to some of them.
13, 14,
14,
24.
24.
13 ìyẹn dúró fún ẹ̀ṣẹ̀ tàbí ìṣọ̀tẹ̀.
13 stand for sin or rebellion.
14 ìyẹn dúró fún ìgbàlà tàbí ìtúsílẹ̀.
14 stand for salvation or deliverance.
16 ìyẹn dúró fún ìfẹ́.
16, That stand for love.
24 ìyẹn dúró bí olú àlùfáà.
24, That stand as a priesthood.
40 ìyẹn jẹ́ tribulation or trial.
40, That is trial or tribulations.
Nínú orí 12 ìwé ìfihàn tá a kà
In chapter 12, the book of John, we have read
látẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4,
from verse 1 to 4.
a rí àwọn nǹkan kan tó lè dàbí ohun abàmì
We see certain things that are mysterious.
èyí tí tá a ti ń kà ń pa rẹ̀, tá a ti ń sọ ń pa rẹ̀.
We've been reading about them and we have seen something of them.
Kókó ẹ̀kọ́ yìí gangan ní agbára èṣù.
But the topic of this message is the power of devil.
Agbára èṣù.
Power of devil.
Nǹkan tó jẹ́ kí n fi àwọn nọ́mbà yìí hàn ọ́ tí mo fi sọ ń pa rẹ̀,
Reason why I show you this number, I've mentioned them.
ó ní pé ó rí ohun tó fún dragoni yìí ní agbára láti lè dúró níwájú obìnrin tó fẹ́ bímọ yìí pé ó ṣàbí ọmọ yìí kó ń sì pa.
See what giving this dragon power to stand before this woman, that the moment this woman put to bed, he is going to kill the child.
Ọmọ tá a sì bí yìí, definitely láì sí àní-àní, níwọ̀n pátá lè sọ pé ó gòkè ọ̀run, ó jókòó lọ́wọ́ tó Ọlọ́run, kò sí ẹlòmíràn tá a lè fi wé bí ó ṣe Jésù Kristi Olúwa.
And the child being born, then without any doubt, say that he ascended to heaven and sit at the right hand of God. No one can hit the sky other than Jesus the Lord.
Kó tó lè sọ pé òun ní ìgboyà láti sọ pé òun fẹ́ pàjẹ, kó ṣàbí sílẹ̀ kó ń tẹ̀ pàjẹ.
Before you say you are confident, you want to kill him, that he just give birth to the child and he should kill the child.
Àṣírí kan láti wà ń bẹ̀.
There must be
Àṣírí yẹn mo fẹ́ tú palẹ̀ fún ọ dáradára lálẹ́ yìí.
I want to show this secret explicitly to you tonight.
Kò ní sí ìyẹn kan tí yóò rú ọ lójú nípa ìwà Sàtánì àti ènìyàn.
There won't be anything that will confuse you concerning the character of the devil and human being.
Àti pé ìwọ gan fún ara rẹ wàá mọ ìdí tẹ̀sùn fi ń wá ọ káàkiri.
Therefore, you also know why the devil is seeking after you.
Àwọn àṣírí kan yóò hàn sí ọ níbi tó fi mọ ìdí táwọn ẹ̀mí àìmọ́ fi máa ń tẹ̀lé èèyàn lẹ́yìn.
Therefore, you know why unclean spirit pursue someone.
Tó bá lè farabalẹ̀ síbi tó sì yẹ kọ́kọ́ rẹ kó ṣàkó lọ bíkíbi.
If you can focus attention and you concentrate your mind.
Dragoni láyé ju ara rẹ̀ lójú púpọ̀.
This great dragon is so self-conceited,
Ó rí i pé ó sò ní ìgboyà.
is so full of confidence,
Irú rẹ̀ pàápàá agbára ni.
even his tail is full of power.
So kò sí ẹ̀rù ní àyà rẹ̀.
There's no fear in it, and there's nothing that making to be afraid.
Kò sí nǹkan tó lè bá lẹ́rù. Nígbà tó tiẹ̀ ṣe pé ìrù rẹ̀ lásán ó wọ́ àwọn ìràwọ̀ sọnù sórí ilẹ̀ ayé.
Even the tail alone drew a star to the earth.
Ó gbọ́ pé wọ́n sọ pé ìdá mẹ́ta ìràwọ̀ ó fi ìrù wọ́ wọn sọnù sórí ilẹ̀ ayé.
He said a third of the sky used his tail to draw them to earth.
Àwọn ìràwọ̀ wọ̀nyí sì jẹ́ ohun tó Ọlọ́run ṣẹ̀dá rẹ̀.
And stars are things God has created.
Jẹ́ kí n kọ́ pe àkíyèsí rẹ sí ohun mẹ́jọ pàtàkì
Let me draw attention over 8 important things from these 4 verses.
nínú ẹsẹ̀ mẹ́rin yìí. Ìkíní,
The first one,
obìnrin yìí kò ní ìwo lórí.
this woman she didn't have horn on her head.
Èkejì,
The second,
dragoni ní ìwo 10, ó nìkan ṣoṣo ní ìwo 10.
dragon alone has 10 horns.
Obìnrin yìí ní adé oníràwọ̀, adé kan pẹ̀lú ìràwọ̀ 12.
This woman had a crown with 12 stars.
Ṣùgbọ́n dragoni ní adé 7,
But dragon has 7 stars, 7 crowns.
bí ó tilẹ̀ ní ìràwọ̀ kankan, ṣùgbọ́n ó ní adé 7 nígbà tóbìnrin yẹn ní ẹyọ kan ṣoṣo.
Though there is no star, the dragon has 7 crowns. Whereas the woman, she has only one.
A fi oòrùn ṣe agbára fún obìnrin yìí,
Sun has been made as a power for this woman, but
ṣùgbọ́n a fi ìwo 10 ṣe agbára fún dragoni.
he used 7, the 10 horn as a power for dragon.
Ó ṣàmọ̀ pé ó mọ nǹkan tó ń fi ìwo ṣe náà.
You know what the function of the horn
Èkeje, obìnrin yìí wà ní ìrora àti bímọ.
and the seven. The woman, she is in labor, is in pain to put to bed.
Nígbà tóbìnrin yìí wà ní ìrora àti bímọ, èyí tí ṣe ẹ̀kẹjọ ni wípé dragoni wà nípò agbára láti pa ọmọ rẹ̀ jẹ.
The woman, she is in the position of labor, whereas this dragon is in the state of power to kill the child from this woman.
Ó wà lójú àyè àti pa ọmọ rẹ̀ jẹ.
The dragon is going to kill the child from this woman.
Kí ni ṣe tí ò sí aláàánú tí yóò lé dragoni sẹ́yìn?
Why is that there's no helper to chase away the dragon?
Nígbà tóbìnrin wà nínú ìrora àti bímọ,
Why this woman, she's in labor to put to bed?
kí ni ṣe tí dragoni lè dúró síbẹ̀ tó ń retí pé ṣáà bí sílẹ̀ kí n fẹ́ pọ́nmọ́ jẹ?
Why is it that the dragon is standing there that put to bed and let it kill the child?
Náà mo fẹ́ tọ́ka sí ìwo 10, tàbí kí n sọ pé ìwo gangan.
I want to refer to 7, 10 on, or even say on.
Irú nǹkan tó ń fi ìwo ṣe, iṣẹ́ tó máa ń fi ìwo ṣe.
The function of on. What they use on for.
Ìwọ náà mọ̀ wípé lára àwọn ẹranko láti máa ń sábà máa ń rí ìwo.
You know we get horns from animals.
Ohun tó sì máa ń fi ìwo ṣe ni pé kí wọ́n fi jà.
What they use it for is to fight as defense.
Kò sí nǹkan mìíràn tó máa ń lò fún ju pé kí wọ́n fi jà.
Nothing the animal use the horn for other than for defense, to fight.
Bí àwọn ẹranko wọ̀nyí ti ní ìwo láti fi jà,
As the animal has the horn to fight,
a rí i pé àwọn ènìyàn náà, á fún wọn ní ìwo téèyàn ò lè fojú rí, ṣùgbọ́n a ò ní láǹfààní àti lọ síbẹ̀ yìí lálẹ́ yìí.
Human they are also given invisible horns, but there won't be time for us to go there tonight.
Ẹ but area kan wà tá a kẹ́tẹ̀ mẹ́nu bà fírí.
But as an area you may mention this briefly.
But jẹ́ ká wo ohun tí Daniel sọ nínú ìran kan tó rí.
Shall we see what Daniel said in a particular vision he saw?
Yálà sínú ìwé Daniel orí 8.
Let's go to Daniel chapter 8.
Ẹni tó bá mọ Bíbélì kà dáradára kó bá mi kà látẹsẹ̀ ìkẹta.
He that fast in the Bible should starting from verse 3.
Yes, Daniel orí 8 látẹsẹ̀ ìkẹta.
Daniel chapter 8 from verse 3.
Mo gbé ojú mi sókè.
Mo sì rí i, kíyèsí, àgbò kan tó ní ìwo méjì dúró lẹ́bàá odò náà.
Àgbò kan tó ní ìwo mélòó?
Méjì.
Ìwo mélòó ni àgbò máa ń ní?
How many horns do you have?
Méjì.
Two horns.
Yes.
Ìwo méjèèjì náà sì ga, ṣùgbọ́n ìkíní ga ju èkejì lọ.
Ju èkejì yẹn.
Èyí tó ga jù ni ó jáde kẹ́yìn.
Ó yá.
Mo sì rí àgbò náà, ó ń kàn sí ìwọ̀ oòrùn àti sí àríwá àti sí gúúsù, tó bẹ́ẹ̀ tí gbogbo ẹranko kò sì lè dúró níwájú rẹ̀.
Àgbò yìí kàn sọ́tún, ó kàn sósì, ó kàn síwá, ó kàn sẹ́yìn, gbogbo ẹranko sá fún.
The ram is pushing eastward, northward, and southward. All animals could not withstand him.
Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè gbani lọ́wọ́ rẹ̀.
Kò sì sẹ́nìkan tó lè gbàyàn lọ́wọ́ rẹ̀. Orí ìwo náà fi máa ń jà, ibẹ̀ ní agbára wà.
Ó sì di ńlá.
Yes.
Bí mo sì ń wòye, kíyèsí, òbúkọ kan ti ìhà ìwọ̀ oòrùn jáde wá
Òbúkọ kan wá ti ìlà ìwọ̀ oòrùn jáde wá.
sórí gbogbo ayé, kò sì fi ẹsẹ̀ kan sílẹ̀. Òbúkọ náà sì ní ìwo pàtàkì kan níwájú rẹ̀.
Ìwo ńlá kan bàǹbà kan wà wájú rẹ̀.
He has a notable horn.
Ó sì tọ̀ àgbò tó ní ìwo méjì náà wá, èyí tí mo ti rí tí ó dúró lẹ́bàá odò náà. Ó sì fi ìrunú agbára sáré sí i. Mo sì rí i, ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà, ó sì fi ìkorò ìbínú sáré sí i. Ó lu àgbò náà bolẹ̀, ó sì ṣẹ́ ìwo rẹ̀ méjèèjì. Kò sì sí agbára nínú àgbò náà láti dúró níwájú rẹ̀.
Ẹ jẹ́ á dánu dúró mẹ́.
Let's stop here.
Wọ́n rí pé ìwo wọ́n fi ń jà ni.
They use horn for defense.
Àgbò yìí ńgbà tó lo tiẹ̀.
This ram, when he used his own,
Dúró náà, jẹ́ kí n béèrè kíní kan.
May I ask you a question?
Mi ò mọ̀, mo fẹ́ mọ̀ ni o.
I don't know if I want to know.
Torí bí mi ṣe rò ó ṣe é ṣe kó má jẹ́ pé bẹ́ẹ̀ lórí.
The way I have it in mind may not be the case.
Èwo ló máa ń sábà tóbi jù nínú àgbò àti òbúkọ?
Which one is always bigger?
Àgbò, èmi náà rò bẹ́ẹ̀. Mo fẹ́ clarity.
It is always the ram.
Wọ́n tó ti jẹ́ pé àgbò ló máa ń sábà tóbi jù.
Then the ram is always a bigger.
Wá wo òbúkọ tó jáde wá.
Now look at the he goat.
Àgbò yẹn ní ìwo méjì.
The ram has two horns, but the How many horns?
Ṣùgbọ́n òbúkọ yẹn ìwo mélòó? Ẹyọ kan ṣoṣo.
Just one horn.
Ẹyọ kan ṣoṣo tó níyì.
The only one it has,
Ó gbórin.
it is notable.
Ó dẹ̀ lu àgbò yẹn bolẹ̀.
And it has to beat up the break off the two horns.
Ó kán ìwo rẹ̀ méjèèjì Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀.
That is power.
Mo fẹ́ kó mọ̀ dájú wípé ìwo 10 tí dírágọ́nì ní láti fi jà ní, kò sí nǹkan mi.
Want to know that 10 horns dragon has is to fight for no other thing else.
Tó bá wù àwọn ìràwọ̀ pé ẹ̀yin wọ̀nyí ẹ̀ tó nǹkan kan.
Look outside that you star, you are nothing.
Ìrù ìdí mi lásán tó poto tó gbá yín sọnù.
Say I had is enough to just draw you away.
Ó dẹ̀ wọ́ ìdá mẹ́ta ìràwọ̀ sọnù.
And it drew a third of the star away.
Wọ́n ronú kí ni ìwo rẹ̀ yóò ṣe ń gbà náà.
Imagine what the horn will now do.
A ti rí ọwọ́ ìjà ìwo ní ibí yìí ní ìsìn níbi tá a kà tán yìí.
We have read how the horn is being used for fight here.
Oníwo méjì, ó kàn sọ́tún, kàn sósì, kàn síwá, kàn sẹ́yìn, gbogbo ẹranko sá, kò dẹ̀ sẹ́nikẹ́ni tó lè gbà mú.
The one with two horn has to push eastward, northward, and southward. No other animal can withstand it.
Oníwo kan sì tún dé. Ó wá pa oníwo méjì tó ti jà káàkiri tí ò sẹ́ni tó lè gbà mú yóò wá pa á.
Has to kill the one with two horns. That fall here and there that no one can withstand it, now kill it.
Èyí túmọ̀ sí pé èyí tó bá tẹ̀ níwò kan oṣù tó bá ní agbára, tó bá ní àṣírí agbára, ajẹ́pẹ́ kò sí tí ò lè pa ń gbà náà.
This is say you even have one horn and you have the secret of power, there's nothing else it cannot do.
Wọ́n ṣẹ̀ wá sọ tẹ́ni tó èyí tó ní ìwo 10.
How much more he that have 10 horns?
Yá lọ sínú ìwé Sekaraya orí 1.
Let's go to Zechariah chapter 1.
Sekaraya orí 1 ẹsẹ̀ 18 àti 19.
Zechariah chapter 1 verses 18 and 19.
Yes. Mo sì.
Gbé ojú mi sókè, mo sì rí, sì kíyèsí ìwo mẹ́rin.
Then I raised up my hands, looked, and there were four horns.
Mo sì sọ fún áńgẹ́lì tí ó ń bá mi sọ̀rọ̀ pé, kí ni wọ̀nyí? Ó sì dá mi lóhùn pé, àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú Júdà, Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká.
And I said to the angel who talked with me, "What are these?" So he answered me, "These are the horns that have scattered Judah, Israel, and Jerusalem."
Ṣàkíyèsí gbólóhùn yẹn dáadáa.
Take note of this statement critically.
Ìwo yìí ló tú àwọn orílẹ̀-èdè wọ̀nyí ká.
These horns scatter this nation.
Ìwo yìí ló ń lò láti kàn wọ́n, láti fi bá wọn jà, ó sì tú wọn ká tí wọn lágbára lórí rẹ̀.
These horns to push them, to fight against them, and it scatters them. They have no power over this horn.
Ìwo mẹ́rin péré ni.
Only just four horns.
Yes, mẹ́rin péré ni.
Four horns.
Nínú ìwé Àwọn Ọba Kìíní.
The book of First Kings, First Kings,
Àwọn Ọba Kìíní. Orí 22.
Chapter 22,
Yes, ẹsẹ̀ 11.
Verse 11.
Sedekaya ọmọ Kenaana sì ṣe ìwo irin fún ara rẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí, wọ̀nyí ni ìwọ ó fi kan ará Síríà títí ìwọ ó fi run wọ́n.
Now Zedekiah the son of Shimei had made horns of iron for himself, and he said, "Thus saith the Lord, with this you shall gore the Syrians till they are destroyed."
Bó tiẹ̀ jẹ́ wòlíì èké ni.
Though he was a false prophet,
Ẹni tó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn.
This person has spoken here, He was a false prophet.
Wòlíì èké ni. Ṣùgbọ́n ó mọ̀ pé wọ́n ń lo ìwo láti fi kàn, láti fi ṣẹ́gun.
He knows that they use the horn for horn to fight.
Ó wá ṣe ìwo kan fún ara rẹ̀.
He now made a horn for himself.
Ètò lò láti fi ṣe àpèjúwe pé ìwo yìí o ni wọ́n bá yóò lò láti fi pa gbogbo àwọn ọ̀tá tó dìde sí ọ̀run yìí.
One he used to describe this particular horn what you king used to destroy the enemy that stand against you.
Òun náà fọwọ́ sí, òun náà mọ̀ bẹ́ẹ̀, ó gbà bẹ́ẹ̀ wípé ìwo ó wà láti fi jà àti láti fi borí.
He agreed and he concurred that there is horn to fight and to even prevail with him.
Bọ̀tóbìnrin yóò ní ìwo kankan lórí rárá.
But this woman, she had no horn with her.
Bí kò ṣe adé àti ìràwọ̀ tó wà lára adé rẹ̀.
But the crown and the stars on her crown.
Now ẹ wá jẹ́ ká ṣe ìṣirò, ẹ jẹ́ ṣe àwọn ìṣirò kan ráńpẹ́.
Let's quickly do some arithmetic.
Ẹ̀yin mathematician tẹ́ wà láàárín wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa mú kálàmú ìkọ̀wé yín dáadáa.
Mathematician and miss, help us open your pens.
Ẹ bá ṣe pé pátákó wà, bá ní ká ṣe sójú pátákó, ṣùgbọ́n a lè lo pen wa.
We have blackboard, we should have mixed of that, but yet we can mix up our pen.
Jẹ́ ká ṣírò ohun tó wà lára obìnrin yìí.
Let's try to estimate or add up what this woman has on her.
Torí èyí, jẹ́ á padà sí orí 12.
Therefore, let's go back to chapter 12, the book of Revelation, Verse 1.
Ìwé Ìfihàn. Ẹsẹ̀ 1. Àmì ńlá kan hàn, àmì ńlá kan sì hàn ní ọ̀run. Obìnrin kan tí a fi afẹ́bẹ̀rẹ̀ sí ní kàní sí oòrùn ìkíní.
The sun is the first thing clothing with the sun, the moon.
A fi oòrùn wọlé aṣọ. Òṣùpá sì ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó di méjì, òṣùpá ó di méjì.
Under her The moon is the second one.
Adé ó di mẹ́ta.
The crown, that's the third.
Ìràwọ̀ 12.
12 stars.
Ó di mélòó? Ẹ́.
Ní àṣírí ohun tó fààyè Sàtánì sílẹ̀.
Being the secret of what give room for Satan.
Ogunlọ́gọ̀ èèyàn lónìí ló ṣe pé nígbà tó nínú ọba ń kó sọ́tò, tó ń kó sósì, tó ń kó sára sórí, nígbà tá a bá wẹ̀ tán, tá a la fẹ́ jáde.
Majority today. When you finish bathing, you want to go out, You sit down.
Ó jókòó. Kí ló àkọ́kọ́ tí ló kọ́kọ́ wọ̀?
What is the first thing you are going to wear?
Wọ́n máa tẹ̀ correct.
You mark it correct.
Èkejì, correct.
The second one, correct.
Ẹ̀kẹta, correct.
The third one, mark it correct.
Ẹ̀kẹrin, no.
The fourth one, No.
Ẹ̀karùn-ún, bóyá mark ẹ̀ right.
The fifth one, You mark it right.
Ẹ̀kẹfà, kò yẹ kó wà ńbẹ̀.
The sixth, No, it should not be there.
Ìwọ ò sì kà sí, ìwọ ò mọ̀.
You don't time it or do anything.
Jẹ́ kí n fi tóbìnrin ṣe àpèjúwe.
Let me explain that of the woman.
Nígbà tó fẹ́ jáde, tó sì wòye pé ó yẹ kó rìn nígboro,
You need to move in the town or street.
káwọn èèyàn rí wípé dájúdájú èèyàn gidi ni eléyìí.
People think that this is an important fellow.
Bó ti wẹ̀ tán, ohun ètò yẹ kó kọ́kọ́ wọ̀.
As you take your bath, You wear the first one you wear.
Yes, wọ́n sọ pé ó dáa bẹ́ẹ̀.
So that is okay.
Èyí tí àwọ̀tẹ́lẹ̀ tóbìnrin máa ń wọ̀ tàbí ọkùnrin ó wọ̀ ọ́, ló dáa bẹ́ẹ̀.
Wear that a man or a woman wears, you wear that, they say it's okay.
Obìnrin wà yìí o, ó mú ìró tó máa ń ró oró.
She took her wrapper to tie it.
Wọn ló dáa bẹ́ẹ̀.
So that is also correct.
Ó mú bùbá rẹ̀, ó wọ̀ sí.
You wear a buba on top.
Wọ́n máa kẹ̀ right.
That is also mark right.
Ó bá lọ bí lipstick,
You now go to the place of your lipstick.
ló fi lé.
You put it on your lip.
Ìpéǹpéjú,
The eye lashes, the eyebrow, he has to use the eyebrow.
ló fi sí. Àtíkè ló kó bò.
Powder, he has to use it.
Wọ́n ṣírò rẹ̀, one, two, three, four, five, six. How many things ló kó sára ní ìsìn?
Now begin to estimate it. How many things have you put on your body now?
Àwọn nǹkan mìíràn tí ò yẹ kó wà ńbẹ̀ tó ti fi kún, ó ti change nọ́mbà tó lè mú ààbò wá.
There are other things that should not be there. You have added to it. Have changed the number that can let protection be over someone.
Nítorí ìfẹ́ tó ní sí nǹkan nì.
Because of the love you have for that the love you have for that thing.
Ìfẹ́ tí ń bẹ nínú ọkàn rẹ tó ní sí kìíní Ẹ o, ó lè mú kó invite àwọn ẹ̀mí tí ò yẹ láti bá ọ gbé.
You invite unnecessary that will not live with you.
Pẹ̀lú ogunlọ́gọ̀ èèyàn ní òkúkú mẹ́lẹ́yìn.
Many don't know about this.
Ẹlòmíràn bàbá sì ń sọ́nà ní ìsìn, ó lè máa sọ pé èyí ò tí ì tó nǹkan tó yẹ kó fa wàhálà wá.
They know not to bring problem.
Màá la sórí 16 yẹn, màá fọ sí wẹ́wẹ́ fọ wàá rí ní ìsìn.
You see now, I will explain it in detail that for you now you know.
Ṣùgbọ́n jẹ́ ká wo ti dragoni náà nà.
Let's consider the case of that dragon as well.
Yes, a gbọ́dọ̀ wo nọ́mbà tó wà pẹ̀lú dragoni náà.
You see the number with the dragon as well.
Ohun mẹ́ta ló wà conspicuous lára rẹ̀
Three things are conspicuous on him that was on him that was being with him can be reckoned with.
tó kó kọ́ra ń tiẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ tá a lè reckon pẹ̀lú. Náà já lọ sí ẹsẹ̀ ìkẹta.
Let's go to verse 3.
Àmì mìíràn sì hàn ní ọ̀run, sì kíyèsí dragoni pupa ńlá kan tí ó ní orí mélòó?
That green fiery red dragon that has how many heads?
Ẹ́? Orí méje.
Seven heads.
Méje, ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀.
From there you start counting.
Sọ mọ̀ pé obìnrin yẹn lẹ́ẹ̀kan àmì sọ obìnrin.
You don't mention the woman.
Dragoni náà ń bí a nílò orúkọ yẹn.
Dragon, you don't name that name.
Orí méje.
Seven heads.
Àwọn tó strange sí wa lélẹ́yìí.
These are the things that are strange to us.
Àwọn tó strange sí wa.
These are the things that are strange to us.
Tí tá à ń wòye wípé àá báwo ló ṣe láti rí bẹ́ẹ̀.
That we consider how could it be?
So orí méje.
Seven on heads.
Then ìwo 10.
10 horns.
Ó di mélòó?
17.
Kí ló tó tẹ̀lé?
What follow?
Adé méje.
And seven crowns.
Gbogbo ẹ̀ di mélòó?
How many of them together? 24.
24.
24.
Kí ni 24 nínú Bíbélì?
What does 24 stand for in the Bible?
Ẹ́ ẹ̀hẹ́n, olú àlùfáà.
Priesthood.
Olú àlùfáà.
The priesthood.
Báwo ni Sátánì ṣe jẹ́ olú àlùfáà?
How come Satan is a priesthood?
Ọ̀nà wo la fi máa pe Sátánì ní olú àlùfáà?
How will Satan be described as a priesthood?
Àwọn olú àlùfáà tó wà nígbà tí Jésù.
The priest that existed during the time of Jesus.
Mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ, ṣé wọ́n support Jésù?
I want to ask, are they in support of Jesus?
Ẹ́ wọ́n support Jésù.
They never be in support of Jesus.
Get àṣírí tí ń bẹ láàárín Dáradára.
Try to understand the secret here clearly.
Gbogbo àwọn olú àlùfáà tó wà lásìkò ti Jésù.
All the high priest during the time of Jesus that they find allegation against Jesus.
Kí ni pé ká ka ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ká wá ẹ̀sùn sí lẹ́sẹ̀. Kò sálùfáà kankan tó support Jésù lásìkò tiẹ̀.
No high priest that support Jesus Christ during the time of Jesus Christ.
Gbogbo wọn ló ń ṣe lòdì sí.
They are all against him.
Wọn ti ẹ̀ka sí olùgbàlà.
They don't even see him as the Savior.
Wọn wò ó gẹ́gẹ́ bí olùgbàlà.
They don't consider him to be the Savior.
Ó dáa ní méjì pàápàá Jésù sọ fáwọn Júù, ó ní tẹ́ ẹ̀ bá ti gbà kó ní ó ní ẹ̀ ó kú sínú ẹ̀ṣẹ̀ yìí.
Not a time Jesus said, if you don't believe that he is the one, they will die in their sin.
Paul àpọ́sítélì ìgbà tó ń sọ̀rọ̀.
Paul Apostle, when he was speaking,
Ó ní àwọn kan wà.
he said there are some,
Àpọ́sítélì Sàtánì ni wọ́n.
the apostle of Satan,
Ó ní ṣùgbọ́n wọ́n padà dàbí àpọ́sítélì Kristi.
they now transform to be like Said that is not an amazing thing.
Ó ní yẹn kì í ṣe ohun ìyanu. Ó nítorí Sàtánì fúnra ara rẹ̀.
Said for Satan himself, he do what?
Ó ń ṣe kí ni?
He transform to become angel of light.
That's good. Á sọ ara ẹ̀ di áńgẹ́lì ìmọ́lẹ̀.
He turned himself to be like angel of light.
Bí olórí ló sì fẹ́ láti máa ṣe ní gbogbo ìgbà.
And yet he wants to be as the overall head.
Yes, bí olórí ló máa ń fẹ́ lójoojúmọ́.
He wants to be as overall head.
Kò sí ìgbà kan tó fẹ́ kán pè ń lọ́mọ ẹ̀yìn.
There is no time he wants to be the follower.
Mo kàn mò ń wojú aago ni n bá tọ́ka sáwọn ibì kan fún wa.
If only be time comes, I will have referred to some places.
Lákòókò kan.
At a time.
Anyway, já lọ sínú Bíbélì, já kúkú wọnú Bíbélì.
Shall we go to the Bible? Let's see from the Bible.
Já lọ sínú ìwé Ìsáyà.
The book of Isaiah.
Wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ gangan lórí ọ̀gbẹ́ni tá à ń sọ ń parẹ́ yìí.
Come and listen to what has really happened. Over this man we are speaking of, Isaiah chapter 14.
Ìwé Ìsáyà orí 14. Yes, jáwó látẹsẹ̀ 12.
Let's see from verse 12.
Báwo ni ìwọ ṣe ṣubú láti ọ̀run wá, ìwọ Lúsífẹ́rì, ìràwọ̀ òwúrọ̀? Báwo ni a ṣe ké ọ lu ilẹ̀, ìwọ tí o ti ṣẹ́ àwọn orílẹ̀-èdè lé apá?
How are you falling from heaven, O Lucifer, the son of the morning? How are you cut down to the ground, who you have weakened the nations?
Nítorí ìwọ ti wí ní ọkàn rẹ pé, èmi ó gòkè lọ sí ọ̀run, èmi ó gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ Ọlọ́run, èmi ó sì jókòó lórí òkè ìjọ ènìyàn ní ìhà àríwá.
For you have said in your heart, I will ascend to heaven, I will exalt my throne above the stars of God. I will also sit in the mount of the congregation on the farther side of the north.
Èmi ó gòkè kọjá gíga àwọsánmọ̀. Kí ló sọ tẹ̀lé? Èmi ó dàbí ọ̀gá ògo jùlọ.
I will ascend above the heights of the cloud. I will be like the Most High.
Orí nǹkan.
Can you see now?
Ẹsẹ̀ 15.
Verse 15.
Ṣùgbọ́n a ó mú ọ sọ̀kalẹ̀ sí ipò òkú, sí ìhà ihò.
You shall be brought down to Sheol, the lowest part of the deep.
Gbogbo ipá rẹ̀, gbogbo ìsapá rẹ̀, gbogbo ìlàkàkà rẹ̀.
All his might, all his endeavor, all his strength.
Òun ni pé kó jẹ́ orí ohun gbogbo.
He should be overall head.
Kó jẹ́ orí ohun gbogbo.
To be the overall head.
Ìyẹn náà ló fà tá a fi ráwọn tó ń pè ní pásítọ̀ lónìí tán bẹ̀rù ẹ̀ṣẹ̀ mọ́.
That's why you see the called pastor, they don't afraid of sin.
Ara àwọn olùdásílẹ̀ ìjọ tán bẹ̀rù ẹ̀ṣẹ̀ mọ́.
You see the founder of churches, they don't care about sin.
Tó dẹ̀ ń yọ̀ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀.
And they rejoice in sin.
Tó tún fi ọ̀rọ̀ Ọlọ́run tó tún fi ń kọ́wọ́ ara wọn nínú ẹ̀ṣẹ̀.
They even use the word of God to cover themselves while they commit sin.
Nítorí ẹ̀mí yìí ti wà nù wọn.
Because this kind of spirit is in them.
Èṣù máa ń fẹ́ ibi gíga gíga.
Devil desire highest position.
So òun náà ló ṣe wà ní ipò bí olórí àlùfáà, bí ọ̀gá pátápátá.
That is why it is seen in the position of the high priest or the overall head.
Ìbá má jẹ́ bẹ́ẹ̀.
If not for this,
Báwo ni ìbá ṣe láyàláyà
how come would have been so bold
kó lọ dúró níwájú ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti fi olùgbàlà fún wa?
that stand before you got a place to be our Savior?
Báwo ni ìbá ṣe láyà àti dúró rẹ̀?
How will he be able to do that?
Ìbá má lè láyà tí ìbá ṣe pé ó ti wo ara rẹ̀ pé yẹ́ẹ̀sì òun ga ju gbogbo wọn lọ, òun ni aṣáájú gbogbo wọn, kò sí nǹkan tó lè ṣe fóun.
He wouldn't have done that not because he has seen himself is more than ordinary, there's nothing anybody can do against him.
Bọ̀ mo fẹ́ kó o kẹ́kọ̀ọ́ kan níbí yìí.
I want to learn something from here.
So nígbà tí èṣù bá gbéraga
When devil is haughty,
tàbí tí èṣù bá báyàn wọ̀yẹ́ ìjàkadì,
the devil is fighting battle someone,
nígbà náà ni kó rántí olùgbàlà
then remember the Savior
tá a pamọ́ kó lọ́wọ́ rẹ̀, tá a jẹ́ ó ráyè gbé mì, tá a jẹ́ ó ráyè pàjẹ́.
that have been kept from his hand. He didn't allow the devil to kill the Savior, he allowed to kill the Savior.
Ó rántí pé Ọlọ́run ló jí Jésù dìde kúrò ní òkú.
Remember, God raised Jesus from the dead.
Ohun tẹ́sù ń fẹ́ ni pé kò gbọdọ̀ borí sókè, kò gbọdọ̀
He should She just decayed there in the ground.
Ṣùgbọ́n kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
But there's nothing of such.
Kété tó sọ̀kalẹ̀ sínú ìsà òkú, ó lọ sí ìsàlẹ̀ ilẹ̀.
The moment he goes into the grave, he went down to the grave.
Gbogbo àwọn tí ò gbọ́ ìhìnrere tẹ́lẹ̀ tó fi kú lọ wàásù fún wọn.
Those who never heard about God before they died, he preached to them.
Tó bẹ́ẹ̀ tá ara wọn tó jí dìde pẹ̀lú rẹ̀ ní ọjọ́ àjíǹde.
That we find people that were raised with him on the day of resurrection.
Yẹ ní kété tí Jésù jíǹde báyìí, àwọn òkú kan tó ti kú tẹ́lẹ̀ àwọn náà jí dìde.
The moment Christ was raised, some dead were also raised with him.
Ohun tó jẹ́ ó ṣẹlẹ̀ nìyẹn.
That has made that to happen.
Ṣùgbọ́n ohun tí èṣù ń fẹ́ ni wípé kó má tiẹ̀ padà wà mọ́ rárá rárá, torí ó fẹ́ gba gbogbo ògo.
What devil desires is not even bother to come again. But they want to take all glory.
Wàá ṣàkíyèsí pé ní kété tí Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, lẹ́yìn ààwẹ̀ 40 ọ̀sán 40 òru,
Notice the moment Christ started his ministration, after fasting for 40 days and 40 nights,
fún gbogbo ààwẹ̀ tó ti gbà fún 40 ọ̀sán àti 40 òru, ìgbà yẹn gan lolùdánwò tó ẹ̀ṣẹ̀ wá lọ síwájú rẹ̀ tó ló ń dánwò.
consider he had fasted for 40 days and 40 nights. Then the tempter went before him to test him.
Nínú ìdánwò tó gbé ka iwájú Jésù lọ́jọ́ náà lọ́hùn, òun ni pé bí Jésù bá lè forí balẹ̀ fún òun, òun á fi gbogbo ògo ayé fún.
Among the before Jesus on that day, if Christ shall bow down for him to worship, he will give the whole glory of the world to him.
Èyí ní fi hàn wípé òun ni olórí gbogbo nǹkan tí ń bẹ nínú ayé yìí.
He is the one in charge of all things in this world.
Òun lọ̀gá gbogbo nǹkan tí ń bẹ nínú ayé yìí.
He is the overall boss of all things in this world.
So títorí ti bẹ́ẹ̀ ńkọ́, ó lè hùwà bí olórí níbikíbi, ó lè hùwà bí onígboyà níbikíbi.
Therefore, he can behave as the head anywhere. He can behave with confidence anywhere.
Bó tiẹ̀ sì máa bá ìjákulẹ̀ pàdé, àti ẹ̀sìn kọ́kọ́ hùwà yẹn ná.
Though he will be disappointed, he will still behave that way.
Àkàníye ibi tó ti ń bá ìjákulẹ̀ pàdé.
Lot of places where he's been disappointed, but because it's an animal,
Ṣùgbọ́n nítorí pé ẹranko ni, àti pé lórí ẹranko la ti máa ń gbé rí ìwo.
and on the animal, on the head of the animal we see horn.
Nítorí pé ẹranko ni, bó tiẹ̀ lù nígi ó tún padà bọ̀ ńbẹ̀.
Because it's an animal, though you smite him, he will still return himself as the head.
Ṣùgbọ́n má gbàgbé o, Jésù pàápàá confirm ẹ̀ pé aládé ayé yìí ni.
But never forget, Jesus also confirmed it, that the prince of this world is he.
Torí ó sọ wípé ó ní ọmọ aládé yìí ó ló wá sọ́dọ̀ òun ní ṣùgbọ́n kò rí nǹkan kan.
But he said, the prince of the world come unto me, but he finds nothing.
Lónìí, ó ń rí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ènìyàn.
Today, he finds a law with many people.
Ara nǹkan tá à ń sọ gan náà lèyí ni.
That's exactly what we are saying.
Ó ń rí ọ̀pọ̀lọpọ̀.
Devil finds a law.
Nǹkan táwọn ẹlòmíràn ń kó sára ló ń fà á, òun ló ń fà á wá.
What people put on their bodies what invite the devil.
Ṣàkíyèsí nǹkan tí ń bẹ nínú ayé yìí.
Consider things in the world.
Ó rí pé ṣe láyé túbọ̀ ń bàjẹ́ sí.
Don't you see the world grow up?
Ó rí pé ṣe ló túbọ̀ ń burú sí.
See the world become more corrupt?
Àbó dáa sí ni.
Or is it better?
Ìwọ náà rí mọ̀ pé ṣe ló ń burú sí.
If you know the world become more corrupt, if the world corrupt more, then what is the cause?
Náà tó bá sì ń burú sí, kí ló ń tó fà á? Èṣù ti dọ́gbọ́n ta àwọn ènìyàn láti ní oríṣiríṣi nǹkan pẹ̀lú ara wọn,
Devil are currently deceive people to have a lot of things on their body.
láti nífẹ̀ẹ́ ohun tí ò yẹ kí wọ́n nífẹ̀ẹ́.
To love what they should not love.
Ẹlòmíràn lè wàásù fún èèyàn kan, kẹ́ni ẹ̀ sì dẹni ìgbàlà, ṣùgbọ́n òun fúnra rẹ̀ ò ní lọ.
Many can pray to some people, the one person to be saved, but he himself will not go.
Jésù dẹ̀ sọ̀rọ̀ yẹn lọ́jọ́ òní.
Jesus has said that,
Ó ní ẹni iwájú á di ẹni ẹ̀yìn,
said the first shall become last,
àwọn ẹni ẹ̀yìn á sì wá di ẹni iwájú.
and the last shall become first.
Ó sì mọ̀ ohun tí Jésù bá ti sọ kò lè ṣaláìsí.
Whatever Christ says will not but be fulfilled.
Ẹni bá kíyèsára ẹnìkan ṣo, òun yóò yọ ọ́nù wàhálà yìí.
Only those that worship will be free from such problem.
Yes, ó ní òní bọ́ sínú páńpẹ́ yìí.
They are the one that will not fall victim of such.
Ibi tó ti yẹ ká kíyèsára wa gidigidi nìwọ̀nyí.
Area we need to be extremely careful, and all the time should be prayerful.
Ká sì fi gbogbo ìgbà máa gba àdúrà. Náà ò jẹ́ ká wá wo 16 tá a mú lẹ́ẹ̀kan yìí.
Let's say the 16 consider the other time.
Já fọ́ sí wẹ́wẹ́ wáyé.
Let us be explicit about this.
Wá lọ wo àwọn nǹkan tí ń bẹ nínú rẹ̀.
Let's go and see what is inside it.
Ṣé a kàn sọ pé 16 pé ìfẹ́ ni?
The only thing 16 is love.
Ohun tó fi àyè sílẹ̀ fún Sátánì láti ráyè dọ́dọ̀ obìnrin yìí,
What has given room for Satan to be able to have access to this woman is what to be considered.
òun la fẹ́ wò ní ìsìn. 16.
16.
Tó bá ní kálàmú ìkọ̀wé lè dọ́ra kọ́ sí ẹgbẹ́ kan tó àtúnráyè kọ́ nǹkan síwájú rẹ̀.
You have your pen there, write it in the corner that you can be able to write something in front.
16 yìí,
16.
arithmetic ti Bíbélì là ń ṣe o.
We are doing biblical arithmetic now.
Ó lè jọmọ́ ti iléèwé náà.
It will look like the one in schools.
Tá a bá fi ọ̀kan tá a fi sọ ẹ̀ẹ́fà dé púpọ̀ nínú times,
When we add, we multiply 1 by 6.
kí ni nǹkan tí ó fún wa?
What will be the answer?
6.
It will be 6.
Kí ni 6 tá a sọ fún nínú Bíbélì?
What do you say 6 stand for in the Bible?
Ẹ o, good.
It's mark of Satan or Satan.
Bó ti wù yóò kò rí, obìnrin yìí náà wà lára àwọn tó ṣe pé wọ́n ní àmì bíi ti Sátánì.
No matter the case may be, this woman, she's also among those that have mark of Satan.
Tá bá wá mú kan tá a bá papọ̀ mọ́ ẹ̀fà,
We now add 1 to 6.
kí ló fún wa? Perfection.
The 7, that is perfection.
Ǹjẹ́ o mọ̀ pé
You know that
wàhálà lè wà ńbẹ̀?
there could be problem here.
Èèyàn lè perfect nínú gbogbo ìwà tó ń ṣe,
Someone could be perfect in all his or her conduct.
kó má sì sí nǹkan kan mìíràn tó fẹ́ gbọ́ tó lè yí padà,
There won't be any other thing you would like to listen to to make a change.
torí èṣù ti parí rẹ̀ sínú ayé rẹ̀.
Because devil has completed that in that person's life.
Èṣù ti parí rẹ̀ mọ́ lára.
Devil has completed that in that person's life.
Tá bá wá ro ẹ̀fà àti èje yẹn, tá bá ro papọ̀,
We now have that 6 and 7 to give us 13.
kí ni ó fún wa? Kí ni ìtumọ̀ 13 nínú Bíbélì?
What does 13 stand for in the Bible?
Ẹ o, ohun tó wà nínú ayé obìnrin yìí nìyí.
It is sin. That is what the life of this woman.
Ohun tó wà nínú ayé rẹ̀ nìyẹn tí èṣù fi lè wá sọ́dọ̀ rẹ̀.
That is her life. That's why devil can get to her life.
Ohun tó fà á nìyẹn tí dragoni fi lè súnmọ́dọ̀ rẹ̀.
That was why the dragon can approach her.
Ẹ̀ṣẹ̀
Sin
tàbí ìṣọ̀tẹ̀,
or rebellion.
ohun tó fa wàhálà lélẹ́yìí.
This is the cause of the problem.
Àwọn nǹkan mìíràn náà máa ń wà bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì.
Other things like this with so-called Christians.
Ẹ̀ṣẹ̀ ń bẹ nínú ayé wọn.
Sin in their life.
Kì í sì ṣe pé wọ́n gbọ́ nípa rẹ̀.
Not that they've not heard about it.
Wọ́n gbọ́ pé kíní yìí ò dára.
They heard that this thing is not good.
Wọ́n gbọ́ pé kò sunwọ̀n.
They heard that it's bad.
Wọ́n gbọ́ pé láti jáde kúrò nù rẹ̀.
They heard that you have to avoid it.
Ṣùgbọ́n wọ́n kọ̀ láti kúrò nù rẹ̀.
But they refuse from coming out.
Wọ́n kọ̀ láti fi ọ̀nà ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀.
They refuse to forsake the way of the sin.
Wọ́n ṣọ̀tẹ̀.
They rebel.
Báwo lè ṣòṣe ní tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀?
Why would devil follow such a person?
Báwo lẹ̀mí àìmọ́ òṣè ní wárú ẹni bẹ́ẹ̀ láwárí?
Why does he locate the person?
Nígbà tó ṣe pé iṣẹ́ rẹ̀ gángan ló ń ṣe, kì í ṣe iṣẹ́ ti Ọlọ́run.
Whereas you are doing his work, not the work of God.
Ohun tó máa ń sábà fà á nìyí tí Sàtánì fi máa ń fíṣítì ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
This is the reason why devil faces a lot of people.
Nítòótọ́ ni 16 túmọ̀ sí ìfẹ́.
Truly, 16 stands for love.
Níwọ̀n ìgbà tí ìfẹ́ ẹ̀ṣẹ̀ bá sì ti wà nínú ọkàn,
When there is love for sin in one's heart, a lot of mistakes will ensue.
oríṣiríṣi àṣìṣe ni yóò wáyé. Yes, oríṣiríṣi àṣìṣe ni yóò ṣẹlẹ̀.
Different mistakes will come up.
A fẹ́ràn kọjá ibi tó yẹ, a fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, a bá kẹ́gbẹ́, a dáṣọ pẹ̀lú rẹ̀, aṣọ ẹgbẹ́jọdá.
You love more than necessary. You love sinners. You keep company. You are going to have a uniform clothing with them.
Àwọn ọmọ tó ń pariwo ń bẹ̀ yẹn, pa wọn lẹ́nu mọ́.
Keep those children making a noise there silent.
Níbi tó ti yẹ pé kí nínú ìsinsìnyí àwọn mìíràn sì ń bá wọn dáṣọ ẹgbẹ́jọdá lọ bí òkú olókùú.
That all we now many say go with uniform clothing to some burial ceremony.
Gbogbo àwọn nǹkan tá a sọ pé kò sùn, gbogbo àwọn nǹkan tá a sọ pé kò dára yẹn, wọ́n sì wà lọ́wọ́ wọn, sì ń pera wọn ní Kìrìsìtẹ́nì síbẹ̀.
What we say is not good is bad. They see in judging it, and yet they claim to be Christians.
Sísọ̀tẹ̀ lélẹ́yìí.
This is rebellion.
Yẹ sísọ̀tẹ̀ ni.
This is rebellion.
Ṣùgbọ́n pé a ti kẹ́kọ̀ọ́ níbi tá à ń sọ yìí ní inú ìwé ìfihàn yìí kọjá.
Remember, we have learned from this portion in the book of Revelation before.
Obìnrin yìí gangan, kí la ní pé ó represent?
This woman, whom do you say she represents?
Ẹ́ Ísírẹ́lì.
She stands for Israel.
Tẹ̀lé ní ká lọ sínú ẹkún Jeremiah.
Go down to the book of Lamentation.
Wá lọ wo nǹkan bẹ̀.
See something there.
Ẹkún Jeremiah orí ìkejì.
Lamentation chapter 2.
Yes, mo fẹ́ kó ṣí Bíbélì rẹ̀ tó bá nìkan lọ́wọ́.
Open your Bible, you have one copy there with you.
Lẹ́yìn tó bá ti kó ní Jeremiah ló kan ẹkún Jeremiah.
After the book of Jeremiah, you see Lamentation chapter 2.
Yes, orí ìkejì. Yàwó látẹsẹ̀ ìkíní dẹ́sẹ̀ ìkẹta.
Let's see from verse 1 to 3.
Báwo ni Olúwa ti fi àwọsánmọ̀ bo ọmọbìnrin Síónì ní ìbínú rẹ̀, tí ó sì sọ ẹwà Ísírẹ́lì kalẹ̀ láti òkè ọ̀run wá sí ilẹ̀, tí kò sì rántí àpótí ìtìsẹ̀ rẹ̀ ní ọjọ́ ìbínú rẹ̀?
How the Lord has covered the daughter of Zion with a cloud in his anger. He has cast down from heaven to the earth the beauty of Israel and did not remember his people in the day of his anger.
Olúwa ti gbé gbogbo ibùgbé Jákọ́bù mì, kò sì dá a sí. Ó ti wó ìlú odi ọmọbìnrin Júdà lulẹ̀ nínú ìrunú rẹ̀. Ó ti lù wọ́n bolẹ̀. Ó ti sọ ìjọba náà àti àwọn ìjòyè rẹ̀ di aláìmọ́.
The Lord has swallowed up and has not pitied all the dwelling places of Jacob. He has thrown down in his wrath the stronghold of the daughter of Judah. He has brought them down to the ground. He has profaned the kingdom and his prince and his prince.
Wẹ́sẹ̀ kẹta.
Look at verse 3.
Ó ti ké gbogbo ìwo Ísírẹ́lì kúrò nínú ìbínú gbígbóná rẹ̀. Ibi tí mo ti sọ pé àákàn mẹ́nu bà ìwo yẹn fírí nìyẹn. Ohun tí àwọn bá fi jà, ohun táwọn náà ìbá ní gẹ́gẹ́ bí agbára, gẹ́gẹ́ bí nǹkan ìjà wọn, àti ké kúrò.
He has cut short in fiery That every horn of Israel, what they are used to fight, it has been cut off from them.
Ó ti gé dànù.
It has cut it off because of their sin, because of their iniquity, because of their misbehavior.
Nítorí ẹ̀ṣẹ̀ wọn, nítorí ìwà àìmọ́ wọn, nítorí ìwàkiwà wọn. Ẹ̀ṣẹ̀ ń bẹ nínú Ísírẹ́lì kí tá a pè ní obìnrin nì.
There is sin. There is sin in Israel that will say, is this woman?
Òun ló fà á tí dragoni fi láǹfààní àti súnmọ́.
Therefore, dragon have our close our access to her.
Báwo ni ìbá ti dára tó, báwo ni ìbá ti dùn tó, báwo ni ìbá ti lẹ́wà tó, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ti bàjẹ́.
Now better she should have been, how beautiful she have been, but sin has dent her image.
Náà jẹ́ wá ń lọ sí ọ̀dọ̀ dragoni yẹn ká fọ́ nọ́mbà tiẹ̀ náà sí wẹ́wẹ́.
Let's go to dragon now and be explicit about the number associated with dragon.
Má ṣe gbàgbé pé 16 yẹn ló padà di 13 mọ́ wa lọ́wọ́, àbí?
Don't forget that 16 later become 13 with us.
Filẹ̀ sílẹ̀, àtúnṣe ń padà bọ̀ níbi 13 yìí.
Maybe there we are still coming back to that.
Ṣùgbọ́n já lọ sí ọ̀dọ̀ dragoni wàyí.
Let's go back to dragon now.
Kí la pe nọ́mbà tiẹ̀ lẹ́ẹ̀kan?
What do you call the number of dragon that time?
24.
It's 24.
Tá a bá fi èjì tá a fi sọ ẹ̀rin di púpọ̀, kí ló fún wa?
Multiply 2 by 4, what do you have?
8.
That will be 8.
Kí ni 8 yẹn nínú Bíbélì?
What does it stand for the Bible?
No, not níbi. Ìbí tuntun.
New birth.
Ìbí tuntun.
New birth.
A sì lè pè ní ìbẹ̀rẹ̀ ọ̀tun náà.
Can start as new beginning.
Tá a bá wá pa èjì àti ẹ̀rin pọ̀, kí ló fún wa?
Now add 2 to 4. That will be 6.
Sórí pé ohun tó wà nínú ayé obìnrin yìí ó wà nínú dragoni náà báyìí.
What have been found in life of that woman is also found in life of dragon.
Ó wà ń bẹ̀.
It's also found in life of dragon.
A rí ẹ̀fà ń bí atúrí ní ti obìnrin yẹn náà.
Find 6 over there, we find 6 even with the dragon.
Náà já wá ro ẹ̀jọ àti ẹ̀fà yẹn, já ro papọ̀.
They had 8 and 6 together.
14.
That will be 14.
Kí ni 14 nínú Bíbélì?
What does 14 stand for in the Bible?
Láláìsí pọ́lọ́run bá dá sí ọ̀rọ̀ èèyàn lórí ilẹ̀ ayé yìí kó fún wa ní olùgbàlà, kò sí bó ṣe lè bọ́ lọ́wọ́ èṣù.
That without God intervention to give us the Savior, that is somebody can be free from Satan.
Kò sọ́nà tẹ́nikẹ́ni lè gbé gbà.
No method anyone can divide.
Kò sọ́gbọ́n tó lè dá sí.
There's no way you can do it.
Kò sẹ́ni tó lè yọ lọ́wọ́ èṣù láìsí ìgbàlà.
No one can be free from devil without salvation.
Àyàfi tọ́lọ́run bá gba ọ̀nà ìyanu mú ìgbàlà bá ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ tó ti ṣe láti pàṣẹ Jésù Kristi.
Unless miraculously God brings salvation to one according to the work he has done through Jesus Christ.
Ìyẹn ló ṣílẹ̀kùn ìgbàlà sílẹ̀ fún wa.
That has opened the door of salvation for all.
Ìyẹn ló fi jẹ́ pé ẹni tó bá ti gba Jésù Kristi, kò sí nǹkan míì tó lè gbà tó lè fi là rárá.
That's why that didn't believe in Jesus Christ, there's nothing else he can believe that he can be saved as a result.
Bíbélì sọ wípé kò sí orúkọ mìíràn tá a fi fúnni lábẹ́ ọ̀run tá a lè fi gbà wá là.
The Bible says there's no other name given to man under heaven through which we can be saved.
Kò sórúkọ míì.
No other name.
Ta ni dragoni fẹ́ pàjẹ́?
Who was the dragon wanted to kill?
Jésù Olùgbàlà yẹn dandan.
Jesus the Savior.
Ó wòye pé tóun ò bá pàjẹ́, kò sí ni àwọn èèyàn wọ̀nyí wá sì lágbára lórí òun.
If I say you didn't kill him, no way is it they have power over him.
Ìdí nìyẹn tí òfin ó, in fact, ó damn every consequences. Ó dúró ìdúró wípé ohunkóhun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
That anything I want to happen is if not kill him,
Àfi kí n pàjẹ́. Bó bá ti ń gbé sílẹ̀ báyìí kí n gbé mi.
give back to the child.
Bí bẹ́ẹ̀ kọ́, tó bá fi lè lọ mọ́ òun lọ́wọ́,
Otherwise, if the child there
kí ẹ̀ka sí pàtàkì.
don't reckon to it to be important.
Ẹlòmíràn ń gbàdúrà àtàwẹ̀ fódìdí ọjọ́ 7.
Many fast and pray for a whole 7 days.
Ó lè má bójútó ìgbàlà ayé rẹ̀.
I not even take care of the salvation of his life.
Ó lè má bójútó ìgbàlà ọkàn rẹ̀.
I not take care of the salvation of his soul.
Kó jẹ́ pé bí ó ṣe jẹ, bí ó ṣe mu, bí ó ṣe dolówó, bí ó ṣe kọ́lé, bí ó ṣe ní mọ́tò, bí ó ṣe ní gbogbo nǹkan ni ó máa gbàdúrà lé lórí ṣá.
How to eat, how to drink, how to build house and have a lot of things in life that be praying for.
Bẹ́ẹ̀ sì ni ohun tó ṣe iyebíye tí ìjàkadì wáyé lé lórí tó ṣe pé Ọlọ́run gan ń jà lórí rẹ̀, ó ní ọ̀rọ̀ ìgbàlà.
I want to say, brother, that God able has to fight and there is a lot of fiasco over it is the matter of salvation.
Yé ó ní ọ̀rọ̀ ìgbàlà.
It's the matter of salvation.
Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò kà sí.
Many never value this.
Àti ẹ̀wọ́ bẹ̀.
We don't even record it.
Àti ẹ̀nání rẹ̀.
We don't even count it to be something.
Níṣẹ́ lẹ́lòmíràn ti ẹ̀wọ́ oníwò wípé ṣé ìgbàlà
Many just commonize it, is this salvation?
tó bá wù Ọlọ́run nínú àánú rẹ̀
If God likes in His mercy,
tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
and that should not even be the case.
Ó ṣe gbogbo ètò yẹn ní ìrètí wípé Yọ̀ mọ́, ká embrace
They have made all the program and say we should embrace it and we like it.
Ká máa kíyèsí, ká dẹ̀ máa rìn nínú rẹ̀ ní gbogbo ìgbà.
That we should observe it and be working it regularly.
Ó ní ká máa wo Jésù níwájú wa.
He said looking unto Jesus because The perfecter of what?
Aláṣepé kíni? Aláṣepé ìgbàgbọ́ wa.
The finisher of our faith.
Tí ò bá sí mbẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ò lè pé.
If it's not there, your faith cannot be perfected.
Tó bá neglect rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ò lè pé.
You neglect it. Your faith cannot be perfected.
Kò sí bó ṣe lè gbé gbà, kò sọ́gbọ́n tó lè dá sí.
No way you can do it.
Gbogbo nǹkan wọ̀nyí ni Sàtánì mọ̀ tó fi lọ lanu lẹ̀.
This is what devil knew. He has to open up his mouth.
Pé tó bá ṣáà ti bí kó wo pajẹ.
The moment the child is born, he kill the child.
Nígbà tá kí o sì wá rí pajẹ wàyí, kí ló tó yẹ kó jẹ́ ìgbésẹ̀ wa?
Why he failed to do so? What then should be our step?
Ṣé kó ló yẹ kí inú wọn dùn, káyọ̀ wọn sì kọ́?
We should be happy and joy should be filled.
Láti ẹ̀ máa yin Ọlọ́run lórí eléyìí ní gbogbo ìgbà.
To pray God over this regularly.
Ká fi ọkàn síbi ìgbàlà yẹn lójoojúmọ́.
Set our mind on salvation every day.
Ká fi ọkàn kúrò níbi owó lójoojúmọ́.
Take our mind away from money every day.
Ṣùgbọ́n ká máa kíyèsí ìgbàlà ọkàn wa lójoojúmọ́.
Be careful about salvation every day.
Bíbélì sọ pé ká máa yí ara wa wò bá a bá ṣì wà nínú ìgbàgbọ́.
Bible says examine ourselves whether we are still in faith.
Èwo là ń ṣe nínú rẹ̀?
Which one do we do out of them?
Èwo là ń ṣe?
Which one do we do?
Sórí wọn tó ń wá sẹ́kọ̀ọ́ Bíbélì, ohun tó yẹ kó o bójútó jù lé níyì tí yóò mú ìyàtọ̀ wá láàárín ìwọ àti àwọn tí ò kì í kẹ́kọ̀ọ́ Bíbélì.
I come to Bible study. This one you should take care of more. Between you and those that didn't come for Bible study.
Yes, á sì mú ọ ga ju àwọn tí kì í kẹ́kọ̀ọ́ Bíbélì.
Make you to be higher than those that didn't come for Bible study.
Ìgbàlà tá a ti pa Ọlọ́run fún ènìyàn nípasẹ̀ Jésù Kristi, ó nìkan ṣoṣo ló lè gbani lọ́wọ́ Sàtánì.
Salvation given to man through God, through Jesus Christ, is the one that can save one from Satan.
Ààyè ìgbàlà ṣí sílẹ̀.
There is room for salvation.
Even nígbà téèyàn wà lọ́wọ́ Sàtánì.
Even while one is even currently at the hand of the devil.
Ó yẹ sọ ní gbogbo èèyàn ló ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run.
He said all our sin are conscious of the will of God.
Àwa tí à ń dá láre lọ́fẹ̀ẹ́.
We being justified freely.
Nígbà tá a wà ní bèbè ìparun, ìgbàlà dúró.
While we are at the verge of destruction, salvation stands.
Ó yes, nínú dírágónì yìí, ìgbàlà ṣì wà.
Right in this dragon, there is a salvation.
Níwọ̀n ìgbà tó bá ìwà láàyè, ìgbàlà ṣì wà.
While you are still alive, there is a salvation.
Àyè àti dẹ́ni ìgbàlà ṣí sílẹ̀.
There is room for one to be saved.
Tó o bá fẹ́ láti di ẹni ìgbàlà.
If you so wish.
Náà já padà sí nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
Let's come back to that number.
Obìnrin yẹn 16, àbí?
This woman, 16, is that not?
Dragoni 24.
Dragon, 24.
Jẹ́ ká wá ro méjèèjì papọ̀.
Let's add up the two.
16 plus 24.
16 plus 16 plus 24, that is 40.
Kí ni mo pe 40 fún ọ lẹ́ẹ̀kan?
What I give you 40 was the other time?
Tribulation. Ṣé ní gbogbo fígọ̀ wọ̀nyí kì í ṣe àròrí sọ o.
Tribulation. All these figures, they are not what you want masterminded.
Gbogbo rẹ̀ pátá ni mo lè fìdí rẹ̀ múlẹ̀ fún ọ nínú Bíbélì.
I can source all of them from the Bible.
Tá a lè ṣe nídánilẹ́kọ̀ọ́ lẹ́yọ kọ̀ọ̀kan tí màá fìdí rẹ̀ múlẹ̀ fún ọ bó ṣe jẹ́ tribulation, tí wàá dẹ̀ rí kedere gbangba láìsí ìrújú kankan bẹ̀.
We can do them as teaching or lecture. And I will show you the way it has been tribulation. And you see thing clear. Without any confusion about it.
Méjèèjì òun ló yọrí sí tribulation or trial.
The two figures result in tribulation or trials.
Tó o bá kíyèsára, tó bá sọ pé o fẹ́ dẹni ìgbàlà nínú ìdánwò tàbí ìjà ńlá wọ̀nyí, lènìyàn lè ṣubú.
If you are not careful, then you want to be saved. In trials or this great problem, one can fall.
Ẹni tí yóò dẹni ìgbàlà yóò la nǹkan kan kọjá.
He that will be saved has to pass through certain things, pass through some things.
Yes, yóò la àwọn nǹkan kan kọjá. Kò sí bó ṣe lè ṣe, kò sọ́gbọ́n tó lè dá sí.
There's no you can do it. There's no method you can devise.
Já lọ sínú ìwé Kọ́ríńtì kìíní.
Let me look at 1 Corinthians.
Yes, Kọ́ríńtì kìíní.
1 Corinthians.
Mo fẹ́ kó ṣí Bíbélì rẹ.
Open your Bible.
Orí 10, ẹsẹ̀ 12 àti 13.
Chapter 10, verse 12 and 13.
Kò sí ìdánwò kan tó sì bá yín bí kò ṣe rí èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn.
Yes.
Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á.
Yeah.
Ṣùgbọ́n tí ó ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà, kí ẹ̀yin kó ba lè gbà á.
Thank you. Kíyèsí bẹ̀yẹn dáradára.
Observe this area critically.
Ẹni tó bá rò pé òun dúró, ó rò pé ó dúró, ó ní kíyèsára.
He who that think is stand, you only think you stand. Then take heed.
Má lérò pé o ti dúró, kò sí wàhálà mọ́.
Do not think you stand and there's no problem.
Má lérò pé o ti dúró, kò sí ìgbógun tì mọ́.
Do not think you stand and no confrontation. No.
Tribulation ṣì wà tí ó tọwọ́ àwọn ọ̀tá wá, tí ó tọwọ́ àwọn ènìyàn wá, tí ó tọwọ́ aládùúgbò wá.
There are tribulation that come to the enemy, come to the people, come to your neighbor.
Àwọn ìdánwò lè wá.
Temptation can come one way.
Àwọn nǹkan tá a fẹ́ fi tẹ́sì rẹ lè wá.
Things to which you will be tested can come your way.
Ó ní kíyèsára.
He said, take heed.
Ọlọ́run mọ̀ sí, ó wọnú rẹ̀ ṣáá ni.
God knows about it. You go down into it, then you come out.
Ṣùgbọ́n ó jáde torí òun ni ó ṣètò àti yọ kúrò ńbẹ̀, torí ó di ọ̀ranyàn kó o wọ̀ ọ́.
But prepare way out of it. Compulsory you have to go through it.
Ẹni tá a bá ti dánwò, a lè gbéga.
He that's not tempted cannot be promoted.
Ó nígbà tá a bá tó dán ọ wò, tó o bá pàṣẹ ẹ̀, ìgbà yẹn la ó tó gbé ọ̀gá.
But when you are tempted and you pass, then you'll be promoted.
Ohun tó wà ní ti ẹ̀mí náà nìyí ni.
That is what is it in the spirit realm.
Kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, kò sí bó ṣe fẹ́ ṣe.
There's no method about it, no way.
So ẹni tó bá juwọ́ sílẹ̀ nígbà tó wà nínú ìdánwò bẹ́ẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀ kò sí bá a ṣe lè gbéga.
You that surrender why in such temptation, such a person, there's no way he can be promoted.
Bíbélì mi sọ wípé ẹni tó bá rẹ̀wẹ̀sì lọ́jọ́ ìpọ́njú, ó ní agbára rẹ̀ kò tó nǹkan.
Bible says, he that is weary on the day of adversity, he said his power is little.
Nínú ìwé òwe yẹn kan náà, ó sọ pé tó bá rẹ̀wẹ̀sì lákòókò ìdánwò,
That same book of Proverbs, say he that is weary in the day of temptation,
kí ló sọ tẹ̀lé?
what does he say after them?
Ó ka Bíbélì débẹ̀.
The Mary about to that place.
Lọ́nà kan sọ pé agbára rẹ̀ ò tó nǹkan.
He said his power is little.
Lọ́nà kejì ó ní ta ni ó ràn lọ́wọ́.
That how they say, who will help the person?
Báwo ló ṣe fẹ́ ṣe?
Then how will they do it?
Tó bá ti juwọ́ sílẹ̀, ó parí lèyí ni.
Once you surrender, that is the end.
Bí mo ṣe pé kó o túbọ̀ tẹ̀síwájú, kó o mọ̀ pé inú nǹkan tí mo gbúdọ̀ là kọjá lélẹ́yìí.
You need to forge ahead. These are the things I must pass through.
Kó o gbúdọ̀ jẹ́ káàárẹ̀ òun mú ọ.
You mustn't be weary.
Obìnrin yìí dúró níwájú dírágónì.
This woman, she stood before dragon.
Ó kúnlẹ̀, ó fẹ́ bímọ ní ìrora.
She knelt down, she wants to put to bed. In pain.
Ibùn nígbà tó ń wo dírágónì pé yóò pa ọmọ òun jẹ.
While she was looking at dragon that she will kill the baby.
Kò bẹ̀rù kó bẹ̀rẹ̀ sí ní máa sá kiri.
Therefore, she was not in panic, running helter skelter, no.
Rárá o, ó dúró bẹ́ẹ̀ ni.
She stood that way.
Ohun tí yóò bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Anything that could happen, she let it happen.
Ṣùgbọ́n kété tó bí ọmọ yẹn sílẹ̀, a gbà kúrò lọ́wọ́ ìyá rẹ̀.
Moment she put to bed, child was taken from the mother.
Ní ìsìn ó yẹ kó ti máa yí ìdí tá a fi gba ọmọ tá a ju ìyá lẹ̀.
Now you should understand where we collect, take the child and leave the mother.
Ọmọ tá a ṣẹ̀ bí kò ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìyá ó ní nǹkan kan nínú ayé rẹ̀.
The newborn baby has no sin, but the mother, there is something in her life.
Wọ́n wá mú lọ sínú aginjù.
Therefore, shall be taken to the wilderness.
Àìmáa débẹ̀ yẹn bá ti ń kẹ́kọ̀ọ́ lọ nínú orí 12 yẹn náà ni.
We shall get there as we learn ahead from this in chapter 12.
Ó ní láti mọ̀ pé àwọn ìṣòro kan yóò wà, àwọn ìdánwò kan yóò wà, èyí tí ènìyàn láti là kọjá, pàápàá nígbà tó jẹ́ Kìrìsìtẹ́nì.
You should know that there will be certain problem, certain temptation that one must pass through when you are even a Christian.
A sì ṣe ọ̀nà àti yọ fún ọ.
And there will be a way out for you.
Yes, a ṣe ọ̀nà àti yọ fún ọ.
There will be a way out.
Now, jẹ́ ká tún padà fọ́ sí wẹ́wẹ́.
Let's see, go back and make it more explicit.
Nígbà tá a fọ́ 16 sí wẹ́wẹ́ lẹ́ẹ̀kan,
Why we discuss the issue of 16 that time?
ó fún wa ní figure 13, àbí?
Gave up figure 13. Is that not?
Ìgbà tá a fọ́ 24 sí wẹ́wẹ́ lẹ́ẹ̀kan,
When we break 24 that time,
kí ló fún wa? 14.
gave us 14,
Good. Figure 13 àti 14.
figure 13 and 14.
Ẹ jáwọ́, kí ni 13? Kí ni 13?
What's the meaning of 13?
Lẹ́ẹ̀kan, kí ni ìtumọ̀ 13 nínú Bíbélì?
Other time, what's the meaning of 13 other time?
Sin, ẹ̀ṣẹ̀.
Sin.
Kí ni 14?
What is 14?
Salvation.
Good. Tọ́lá wá ro méjèèjì pọ̀,
We had the two now.
ẹ̀ṣẹ̀ àti ìgbàlà, èyí ni 13 àti 14, ó jẹ́ 27.
Sin and salvation. That is 13 plus 14. To be what? 27.
27 nínú Bíbélì, proclamation of the gospel and prophecy.
27 from the Bible. The proclamation of the gospel and prophecy.
Ẹ wo bó ṣe so mọ́ra wọn, ẹ wo bó ṣe so kọ́ra wọn.
See how they are interrelated or linked.
Níbi tẹ́ṣẹ̀ wà, ìgbàlà ńlá ti wà ńbẹ̀.
Where there is sin, there must be salvation.
Ìgbàlà yóò wà, ṣùgbọ́n àfi tí ìkéde ìrere bá ṣẹlẹ̀.
There will be salvation unless there is proclamation of the gospel.
Mo rò pé nǹkan tí mò ń sọ yìí yé wa.
I guess you understand what I'm saying.
27 yìí,
This figure 27.
jẹ́ àtún wá fọ́ sí wẹ́wẹ́, wá wo ibi tí ó parí sí.
Let's see work on this and see where it will end.
Tá bá fi èjì sọ èjì èdè púpọ̀, kí ni ó fún wa?
We multiply 2 with 7, what will be the answer?
Ó padà sí 14.
Return to 14.
Tá bá pa èjì àti èjì pọ̀,
We have 2 to 7.
ó fún wa ní 9.
That will be 9.
Kí ni mo pe 9 fún ọ lẹ́ẹ̀kan?
That tell you 9 was that time?
Èso ti ẹ̀mí.
The fruit of the Spirit.
But 14 kọ́?
What about 14?
Salvation or deliverance.
Salvation or deliverance.
Èso ti ẹ̀mí àti ìgbàlà, ó mà ti ń jáde nínú ogun tó dìde yìí.
The fruit of the Spirit and salvation coming up in this battle.
Ó mà ti ń farahàn.
It's now coming up in this battle.
Láì sì sí ẹ̀bùn ẹ̀mí, láì sí èso ti ẹ̀mí, kò sí ìgbàlà ṣe lè wà.
Without the fruit of the Spirit, there's no way their salvation can be.
Ó ti ń farahàn báyìí.
It's now coming up now.
Now, já tó wá fọ́ 14 yìí, já fọ́ sí wẹ́wẹ́.
Let's now bring 14.
1 àti 4,
1 and 2 and 4.
ó di àrùn.
That gives our 5.
Kí ni àrùn nínú Bíbélì?
What is 5 in the Bible?
Ẹ́ oore ọ̀fẹ́.
It's grace. Grace.
Tá bá fi ọ̀kan, tá bá fi sọ ẹ̀rin di púpọ̀, kí ló fún wa?
Use 1 to multiply 4 to be 4.
4. Kí ni 4 nínú Bíbélì?
What is first time for the Bible?
Ẹ́ àkọ́dá tàbí yes, àkọ́dá, first creation àti oore ọ̀fẹ́.
It's first creation. First creation. And grace.
Lálẹ́ ìjẹ́pọ̀ bá dàtún bí, kò sí bó ṣe lè dẹ́ni ìgbà.
Now you being born again, that's how you can become saved.
Máa wo Àwọn nǹkan tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí.
Look at what is embedded in these words.
Ẹ̀ṣẹ̀
Sin
tàbí ìṣòdì.
Or rebellion.
Ìgbàlà.
Salvation.
Ìwàásù ìrere.
Preaching the proclamation of the gospel.
Tribulation.
Tribulation.
Oore ọ̀fẹ́.
Grace.
Àtúndá.
And new creation.
Èso ẹ̀mí náà tún wà ń bẹ̀.
Now the fruit of the Spirit.
Tá bá ro 14 àti 9 tàrí yìí.
Add 14 and 9 we have seen.
Tá bá ro papọ̀, kí ló fún wa?
Add it, what will give us?
23.
That will give us 23.
Ǹjẹ́ mo sọ 23 fún ọ lẹ́ẹ̀kan?
That time you know 23 that time
Ikú.
is death.
Ikú.
Death.
Tó bá ti kọ àwọn kinní wọ̀nyí.
When you ignore these things, when I reject salvation,
Ẹni bá ti kọ ìgbàlà. Tó kọ ìrere.
You reject the gospel,
Ok, méjì yìí ni kíyèsí méjì yìí.
Notice the observe these two.
14.
14.
Ìyẹn jẹ́ salvation.
That is salvation.
9.
9.
Ó jẹ́ èso ti ẹ̀mí.
The fruit of the Spirit.
Ẹni bá ti kọ̀, ikú ni ó kú.
Where I reject then the person will die.
Ikú ni.
It will die.
Ṣùgbọ́n tó bá yìí jẹ́ pé ikú tó kú yìí, ó sì lè gbọ́ ohùn tó fẹ́ jí ìjí òdodo.
If that way that person is dead, you can still say, you can say, yeah, but I want to wait for righteousness.
2 àti 3.
2 And 3.
Kí ni ó fún wa?
What would I give?
Oore ọ̀fẹ́ sì wà kó tó kú.
There is grace for the person to die.
Oore ọ̀fẹ́ ń bẹ nínú rẹ̀.
There is grace in
Bó bá tiẹ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀ tá à ń tọ́ka sí pé òkú ni ọ́.
You are a sinner that refers to There is a
Àyè oore ọ̀fẹ́ sì wà. Tó bá fẹ́ láti di alààyè ọkàn. Tó bá fẹ́ láti di ojúlówó ọmọ Ọlọ́run. Tó bá fẹ́ láti pé kórúkọ rẹ̀ wọnú ìwé yìí.
the book of life.
Oore ọ̀fẹ́ sì wà.
Still grace.
Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ bá kọ́.
Otherwise,
Tá a bá fi 2 sọ 3 di púpọ̀.
if you use 2 to multiply, that will be 6.
Kí ló fún wa? 6. Kí ni tó máa 6 nínú Bíbélì?
What means 6?
Sátánì.
Satan.
Irú ẹni bẹ́ẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Sátánì.
That person is a follower of Satan.
Yóò sì lọ ọ̀run àpáàdì.
Go to hell.
Tí ò so nǹkan tí yóò dàdó.
Nothing changes.
Dìde dúró, jẹ́ á gbàdúrà.
Stand and let us I try for what I'm explaining to you.
Mo gbìyànjú, mo ṣàlàyé fún ọ. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ.
Stand.
Ó gbé ọ̀rẹ́ sókè sí Olúwa.
Lift up your voice to God.
Bàbá, ṣàánú fún mi.
Father, have mercy on me.
Olúwa, ṣàánú fún mi.
Oh Lord, have mercy on me.
Oore ọ̀fẹ́ rẹ ni mo nílò.
I need your grace.
Mo fẹ́ ikú.
I don't want death.
Olúwa, mú mi yè.
Lord, make me to live.
Fẹsẹ̀ mi múlẹ̀. Títí tó fi padà dé.
Establish me. You shall come back.
Ó yá, lanu rẹ kó gba àdúrà lórúkọ Jésù.
In Jesus' name. Merciful and gracious.
Bó o bá yí padà lónìí, tó o bá kígbe pé, yóò dá ọ lóhùn.
If you sing today and call on him, he shall answer you.
Ikú rọ̀ dẹ̀dẹ̀ lórí ayé.
There's death hovering the whole world.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ń bẹ ní ìsìn.
But there's grace now.
Oore ọ̀fẹ́ ń bẹ nínú rẹ̀.
There is grace in you.
Àkókò nìyí fún ọ láti yí padà sí Olúwa.
There is opportunity for you to change to the Lord.
Ìsinsìnyí ló lè yí padà sí ẹlẹ́dàá rẹ̀.
Now you can change to your Creator.
Fi tọkàntọkàn yí padà sí.
Change wholeheartedly to Him.
Fi tọkàntọkàn yí padà sí.
Change genuinely to Him.
Ó fẹ́ràn rẹ.
He loves you.
Ó fẹ́ràn rẹ.
He loves you.
Ó fẹ́ràn rẹ.
He loves you.
Bó o bá lè yí padà tọkàntọkàn, inú Jésù yóò dùn sí ọ.
Change wholeheartedly, Jesus will be happy with you.
Pé làálàá òun ò já sásán lórí rẹ.
That his labor never be in vain over your life.
Inú Ọlọ́run pàápàá yóò dùn sí ọ.
Even God will be happy with you.
Gbogbo àwọn áńgẹ́lì tí ń bẹ lọ́run ni yóò máa yọ̀ títorí tiẹ̀.
Angels in heaven are rejoice because of you.
Ní orúkọ Jésù la gbàdúrà.
In Jesus' name we are praying.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
Father God, we thank you so much.
A yìn yín nítorí pé ẹ ti ránṣẹ́ sí wa.
Thank you for your message to all.
A dúpẹ́ fún ìfẹ́ aláìlẹ́gbẹ́ tẹ́ ẹ ní sí wa.
Thank you for sincere love for all.
Ìfẹ́ yìí lẹ ní sí wa tẹ́ ẹ fi ń bá wa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bí wọ̀nyí.
This love you have for the are speaking to all this way.
Láti ta olúkúlùkù tó ń tòògbé tàbí tó ń Jésù láti ta wọ́n jí.
To be able to reawake those that may be sleeping or
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run wa, lórúkọ Jésù, má ṣe gba ọpẹ́ wa.
Once more, our God help to say thanks in Jesus' name.
Bàbá, gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí lálẹ́ yìí, a fẹ́ kẹ́ ṣe ohun tuntun nínú wọn.
Father, all the soul that heard this tonight, want to do anything that
Ṣe bí ẹ̀yin ló ní ọkàn.
You hold the heart after all.
A fẹ́ kẹ́ jọba nínú ọkàn wọ̀nyí.
Want to reign in all these hearts.
Kí gbogbo ẹ̀mí atanijẹ kó sá jáde kúrò.
The spirit, they should jump out.
Ní orúkọ Jésù, ọmọ má ṣe ṣe bẹ́ẹ̀.
Lord, to do so in Jesus' name.
Gbogbo ẹ̀mí amúnipadà sẹ́yìn.
All living spirit, All spirit of lukewarmness,
Gbogbo ẹ̀mí kò gbóná kò tutù. Ní orúkọ Jésù, yóò parun kó nu ayé àwọn èèyàn rẹ.
Let them be dissolved from the way of the life of people in Jesus' name.
Gbogbo agbára tó ń ṣiṣẹ́ ọ̀run àpáàdì.
All the power that was for hell,
Ní orúkọ Jésù, kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró nísìn.
cease all their operations now in Jesus' name.
Ní orúkọ Jésù, kí wọ́n má lè ṣiṣẹ́ nínú ayé ẹnikẹ́ni mọ́.
Going to work in heaven of us again in Jesus' name.
Olúwa, gbogbo ọkàn tó fẹ́ láti dúró dára, tí wọ́n ti fẹ́ rin ìrìn àjò ìgbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé wọn, Mo béèrè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ yín.
Oh Lord, also that desires to stand toward the journey of faith, all their life. I ask for assistance from you, for sufficient assistance for their life, In their journey.
Ìrànlọ́wọ́ tó tó ìrànlọ́wọ́ fún ayé wọn nínú ìrìn àjò wọn. Ní orúkọ Jésù, má ṣe fi fún olúkúlùkù.
Never be to give them in Jesus' name.
Lórúkọ Jésù, ò ní sọnù mọ́ Kristi lọ́wọ́.
Jesus is not lost from the hand of Jesus.
Gbogbo ìwà tí ò bá ti Ọlọ́run mu,
All conduct that are not in line with that of God.
èyí Sátánì ti dọ́gbọ́n fi sínú ayé rẹ tí wọn náà sì ń pa á mọ́.
Devil are currently placed in life and you are behaving that way.
Ní orúkọ Jésù, kó do ìríra sí ọ látòní lọ.
As some things become detestable to you in Jesus' name.
Mo gba àdúrà.
I pray.
Okun àti agbára
Strength and power
èyí tó fi rin ìrìn rẹ pẹ̀lú ìtura láì ní sí ìnira tí ó kọjá agbára rẹ.
to go through your journey with comfort. Without any difficulty that will be more than your power.
Ní orúkọ Jésù, kọlọ́run kó rán sínú ayé rẹ lónìí.
Lord, into your life today in Jesus' name.
Bàbá, iye ọkàn tó wá síwájú rẹ fẹ́ kọ́ Bíbélì.
Father, so that come before you for the Bible study.
A fẹ́ kẹ́ fún rere púpọ̀ san padà fún wọn.
Put you want to recompense them.
Kí wọ́n rí àánú yín gbà.
They should receive your mercy.
Ní orúkọ Jésù, ọba jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Lord, do so in Jesus' name.
Ẹni bá gbá ìsanwó yìí má jẹ́ ó gbé padà lọ.
Whether call a sickness should not go by such sickness.
Ní orúkọ Jésù, má jẹ́ ó gbé padà lọlé.
It's not to go back home in Jesus' name.
Ẹni bá gbé ìbànújẹ́ kí ìbànújẹ́ kan wọ èyí lálẹ́ yìí,
Anyone that come here with any sorrow tonight,
èyí tí èṣù ń lò láti tẹ́rí ọkàn onígbàgbọ́ bá.
what we should make a Christian to be down.
Ní orúkọ Jésù, má jẹ́ ó rí gbé padà lọlé.
Don't not take such a thing back home in Jesus' name.
Ayọ̀ ìgbàlà lórúkọ Jésù kó búyọ nínú ọkàn gbogbo.
Joy of salvation should ensue in your heart in Jesus' name.
Àmì ìdánilójú ìjọba ọ̀run fún àwọn tó múra fún.
The assurance of kingdom of heaven for those that prepare for it.
Ní orúkọ Jésù, jẹ́ kó hàn nínú ọkàn gbogbo.
Should be in every heart in Jesus' name.
Bàbá dúpẹ́ tí àwọn kẹ́tì dáhùn àdúrà náà.
Thank you that you know you have answered.
Torí a béèrè ní orúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa.
For you have answered Christ our Lord and Savior.